Ǹjẹ́ ogun ti wọ ìlú Àjàgbà rí?
Ogun wọ Àjàgbà rí.
Ìlú Àjàgbà tá a wà yìí, abẹ́ ọba, abẹ́ ìlú wo ló wà?
Abẹ́ Olúwo la wà. Kábíyèsí Olúwo, kábíyèsí bàbá, abẹ́ kábíyèsí Olúwo la wà o. Àwọn ni ọba ńlá tí fi ọba jẹ látìgbà táwa ṣẹ̀. Kò sọba tó dàbí wọn nílẹ̀ Ìwó. Three local government: Ọláolúwa, Ìwó, Ayédire. Olúwo ni olórí, kò sí ọba kankan tó ga ju Olúwo lọ, torí pé nígbà náà lọ́hùn.
Ẹ̀yin tí ATM Media TV, Àjàgbà ni mo wà yìí. Mo wá láti wá gbọ́ ìtàn tó rọ̀ mọ́ ìlú yìí. Ìtàn wo ló rọ̀ mọ́ ìlú tá a wà yìí? Àjàgbà tá a wà yìí, ó wà nípìnlẹ̀ Ọ̀ṣun, ní ìjọba ìbílẹ̀ Ọláolúwa. Àjàgbà náà yìí, ó sì wà ní abẹ́ ìlú Ìwó, Olódò Ọba, ọmọ Àtẹnigbọ̀lá. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gbọ́ ìtàn tó rọ̀ mọ́, ẹ like, share rẹ̀, kẹ́ ẹ mọ́ bá mi ká lọ.
Tí bàbá wa Ọ̀párìndé, nígbà tí ogun Fúlàní dé, àwọn ogun Fúlàní nígbà náà, nígbà tí ogun Fúlàní dé, so Ọ̀párìndé ó sá lọ Èjìgbò. So wọ́n pe àdúgbò ibi tó wọ̀ sí lẹ́jìgbò ní ilé Alájàgbà. Tí wọ́n bá sọ pé ogun ti dé o, ta ni ó wá dúró lájàgbà gbó nígbà náà lọ́hùn? Ogún méje àgbẹ̀dẹ ló wà ń bẹ̀. Ọdẹ tó dé ibi báyìí ni yóò ti wá ṣiṣẹ́ láàárọ̀, Àjàgbá gbó ni í ti ń sùn ní alẹ́. Ó wá wà nínú oko lọ́sànjọ́ náà, ló wá rí i pé àwọn òyìnbó wọ́n ń ya máàpù báyìí, wọ́n ń ya gbogbo ẹ̀, wọ́n ń fa okùn, àwọn kan ń gán igbó. Ló wá wò wọ́n báyìí pé ó wá kí sáà tí wọ́n jẹ́ àwọn èèyàn dúdú bí wa pé ẹ wá, ẹ̀yìn tí yẹn wá, kí ni ń ṣẹlẹ̀? Wọ́n ní kò sí nǹkan kan tí ń ṣẹlẹ̀. Wọ́n ní àwọn ńlá títì lọ sí Èjìgbò. Títì lẹ̀ ńlá báyìí ní ọ̀dà o, torí pé nígbà náà kò sí mọ́tò, ọ̀nà ẹsẹ̀ ni, ẹsẹ̀ ni wọ́n fi ń rìn.
Kẹ̀kẹ́.
So Kò tí ì sí kẹ̀kẹ́ gan, àlẹ́sẹ̀ ni wọ́n fi ń rìn, ẹsẹ̀ ni wọ́n fi ń rìn lọ́wọ́.
àbí kẹ̀kẹ́ yìí tí dé ńgbà náà?
So wọ́n sá ń la títì ń lọ, wọ́n ń la lọ. Nígbà tí bàbá wa délé, wọ́n ní ẹ̀yìn èèyàn, wọ́n kí sáwọn aráàlú nígbà náà lọ́hùn pé ẹ wá o, mo rí ìmọ̀ kan ní oko lónìí o. Wọ́n ní kábíyèsí, irú ìmọ̀ wo lẹ rí? Wọ́n ní ẹ wá. Wọ́n ní àwọn gbọ́ pé wọ́n ń la títì bọ̀ láti Ìwó sí Èjìgbò, àwọn sì fojú àwọn rí wọn kòròkòrò báyìí, àwọn ará àwọn òyìnbó, àwọn rí àwọn èèyàn dúdú, àwọn ará àwọn tí wọ́n ń fa okùn, àwọn ará àwọn tí wọ́n ń fàdá gan igbó. Wọ́n ní ẹ̀yà ajá àwọn náà la títì o. Àwọn aráàlú ló ti dà bó wá ní wọ́n ní tọ́sẹ̀ ni pé ẹjá fi sọ èyí tí wọ́n ń là bọ̀ láti Ìwó. So níbi tí primary school wà, ibi táwọn bàbá wa ti bẹ̀rẹ̀ títì tiwọn nù. Wọ́n wá ń là lọ báyìí, wọ́n ń là lọ báyìí, wọ́n ń là lọ sí Àjàgbàgbó. Ṣùgbọ́n nígbà tí wọ́n la títì wọn lọ, àwọn ọmọ ọba Olúwo gbàùn, ọmọ ọba ni wọ́n, ṣùgbọ́n wọ́n padà jọba. Bàbá tí àwọn bàbá wa kọ́kọ́ rí tó wá yọjú sí wọn gbà náà ni bàbá wa Rùfáyé Àjàní lókè odò. Àwọn ní wọ́n kọ́ wá ní ẹni à èèyàn arájàgbà, kí lẹ̀ ń ṣe ní àyín? Wọ́n ní àwọn ńlá títì ní à. Wọ́n ní ọ̀dà, wọn ní ẹ múra sí, ẹ mọ́ ọ̀la ibi ní títì òrìn. Wọ́n bá dúró títí títí tí wọ́n ní nígbà tí wọ́n wá ń lọ ni bàbá bá ń kọrin wípé àká tó tún wá, ọmọ yín ó dàgbà dàgbà yóò tó gbà.
Ó tún tí a o, ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ bàbá, ẹ kú àlẹ́ sà, ẹ lẹ sà, ẹ kú jọ́ mẹ́ta sà, ẹ lẹ sà. Ẹ bàbá, ẹ má bínú, ọ̀rọ̀ kan ni mo gbọ́ tí ó dẹ̀ dẹ́rù bà mí díẹ̀, torí bí sòbíà ọba sì gbogbo Olúgànbí ni a máa ń kọ̀wé sí. So mo mọ̀ pé mo ti wá bíbà bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin.
Oríṣiríṣi ọ̀rọ̀ ni mo dẹ̀ ti gbọ́, pàápàá jùlọ àwọn ìlú tí mo máa ń kàn kí n tó débí. Mo máa ń gbìyànjú àti ẹ ti béèrè one thing or the other. So ìlú kan tí mo máa ń kàn kí n tó dé ibí báyìí, mo wá gbọ́ pé wọ́n ṣàlàyé àwọn baálẹ̀ kan tí wọ́n ló wà ní under wọn. Àkọ́kọ́, mo mọ̀ pé baálẹ̀ ni wọ́n máa ń jẹ ń bẹ̀ tẹ́lẹ̀, mi mọ̀ bóyá wọ́n ti dọba, ṣùgbọ́n wọ́n á sọ̀rọ̀ àwọn baálẹ̀ kan tó wà ní under wọn. Èmi dẹ̀ ti máa ń wá bí tójọ́ mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀ tó wà ní under yẹn, ibi mo ti wá joyè bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀ tó wà ní under yẹn ni mo mọ̀. So kíní yẹn wá jẹ́ kàyéfì fún mi. Mo wá nítò ìgbà tí Ọlọ́run sì ti ṣe tí bàbá wa ń sẹ̀mí ààyè, kí n wá sọ́dọ̀ yìí kí n mọ̀ kí ló ṣe, kí ni nǹkan yẹn ṣe contradict tí mo ní kí n kọ́kọ́ béèrè ní ọ̀rọ̀.
Ẹ ṣé, àdúpẹ́. Àwọn àgbàlagbà, olóyè mi kan ní wọ́n sọ wípé tó pé ó nígbà tí ọmọ bá pé bàbá àwọn ọmọ ìyá àwọn bá sùn, wọ́n fẹ́ gbọ́ àkẹ̀kẹ̀ ìyá ẹ̀ ni nígbà tí èèyàn bá ń bá sùn. Òun kéré sí nǹkan tí ń sọ ní baálẹ̀ tí ẹ̀ ń sọ̀rọ̀. Ìpilẹ̀ṣẹ̀ wọn, baálẹ̀ ni wọ́n. Ìdìde wọn tí wọ́n sì dìde wá sí Ìwó, wọ́n wá láti Ìkòyí ní wọ́n ti balẹ̀ sí Ìwó. Wọ́n wá jẹ́ mọ́wàrú ní Àjàgbà lórí ilẹ̀ tèmi Olúwo Òkè. Nínú ọ̀rọ̀ tó sọ wípé kò sí ọba kan tó ju Olúwo lọ, ó ń ṣe mistake ni, mistake ló ṣe. Tí bàbá bá bí ìyá àti bàbá bímọ márùn, tẹnìkan bá wá pé tọ̀ pé òun wà láàyè kan, tẹnìkan náà wà láàyè kan, séèyàn lè sọ pé tọ̀ pé wọ́n sọ ọmọ ìyá, wọ́n sọ ọmọ bàbá?
Bẹ́ẹ̀ ni, ọmọ bàbá ni wọ́n.
Níbi ó gbé kéré síta tí ń panu, kò sì lè má rí bẹ́ẹ̀. Ń bọ̀ jẹ́ pé àwọn ìjọba ntọ́ bá wù wọ́n ni wọ́n ń ṣe lásìkò yìí, torí òun ọ̀yẹ́ lórí oyè bàbá ẹ̀ ló kú ńbẹ̀.
Ṣé bàbá wọn ọba ní bàbá wọn?
Ọba kọ́ ni bàbá wọn, kò sí, kò sọ́ba kan, baálẹ̀ ni wọ́n láti pilẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí Máyàlà, Ọ̀dẹ́túndé àti Ògúnmọ́dẹ́dé. Àjàgbá agbó tí wọ́n yìí là ń wà tó ń pé 70 àgbẹ̀dẹ ní bẹ́ńbẹ́, kógun tó kó wọn lọlé alájàgbà lẹ́jìgbò. Gbogbo ìtàn tí ń sọ̀hún, ìtàn tí ò nítumọ̀ òun náà ni. Baálẹ̀ ṣe é sọ pé òun lòún tún fi baálẹ̀ jẹ. Èmi bàbá tó bí òun, a lọ sí kóòtù, kóòtù tá a sì lọ mọ wíìn ní ẹ̀ pẹ̀lú ìlú mi ní Olúpọ̀ ńlá lọ́hùn ní wíìn ní ẹ̀. So tó ń sọ wípé Olúpọ̀ ńlá sí atúmọ̀ sẹgbẹ́ rẹ̀ ni àbí Jagun ní sẹgbẹ́ rẹ̀. Ìlú ìtẹ́ mo fẹ́ sọ Ẹlẹ́wùdú, àbá ọmọ ọba ni wọ́n pè, àbá ọmọ ọba. Àwọn ọmọ ọba àwọn ni wọ́n tún wá síbẹ̀ nígbà tèmi ti débì lánàá wá láti wá tẹ̀dó síbẹ̀. Àwọn tí wọ́n wá láti Ìkòyí sóun wá ju ó ju ọmọ ọba àwo lọ ni òbí lòun ló fi òun ló lẹ́lẹ́wùdú, òun ló ní Magbélérin, òun ló kí ló Magbélérin ń bò ló ṣe mọ̀túmọ̀ rẹ̀ sí.
Ẹ bá mi ṣé ó túmọ̀ sí pé àwọn baálẹ̀ tó ń sọ̀tàn wọn yẹn, ó túmọ̀ sí wípé under ọ̀dọ̀ tiyín ni wọ́n wà, even including òun gangan tó ń sọ̀rọ̀?
Òun gangan tí ń sọ̀rọ̀ mọ́ wàárò mi ni, ṣùgbọ́n àwọn tí wọ́n jọjọ pé àwọn jọ jẹ́ alájàgbà kan náà tí wọ́n jọ ń jálá wọn ṣe papọ̀, àwọn tí wọ́n wá láti ilé alájàgbà, Ọlọ́run ó ṣàánú wa, gbogbo nǹkan ó wà lọ́wọ́ Ọlọ́run. Òun tí ń sọ̀tàn pé tọ̀ pé ilé alájàgbà léjìgbò, ilé alájàgbà léjìgbò àti wọ́n jọjọ sọ pé tọ̀ pé àwọn jọjọ jẹ́ nǹkan kan náà, ọmọ obìnrin ni wọ́n níwò òkè.
Ọmọbìnrin ni wọ́n.
Ọmọ obìnrin ni wọ́n níwò òkè, táwọn tá sì tó jọ jẹ́ tí wọ́n lè tí wọ́n bí ìyá rẹ̀ tí wọ́n jọjọ ń kó dà sí pé tọ̀ pé ọmọ obìnrin ni wọ́n. Àná wọn bà gbogbo rẹ̀ jẹ́ lọ tálájàgbà fi ń lẹ́nu àti mọ́ tí eléyùn mí ìdí tó wá ń sọ̀rọ̀.
Ẹ ṣe bá mi. Ẹ ṣe rí nǹkan tí ó lè tẹ́ mi lọ́rùn ni pé bá mi ǹjẹ́ lè bá mi ṣe okùnfà bí mo tiẹ̀ ṣe lè rí àwọn baálé àwọn ìlú tó dákọ̀ yìí gangan sọ̀rọ̀, torí pé mò ń wo nǹkan kan, mò ń wo nǹkan kan. Bó ṣe ń pariwo Olúwo, bó ṣe ń pariwo Olúwo yẹn, ó tún wu òun láti máa dájà alẹ̀ láàrin àti.
Ọ̀n dájà alẹ̀ náà ni onítìí náà gan sì ní ṣé òun náà ó ń dàwó rú kó tó di pé ó tún bọ́ sí agbègbè tí ó tún máa dàrú. Sẹ́mọ̀ nísìn nígbà tẹ́mi rẹ̀ wà ní kóòtù, ó gbé adé wá fún bàbá ọmọ tètè ń sọ̀rọ̀ tó kù ń bẹ̀, bàbá rẹ̀ tí ń sọ̀rọ̀ ló wá gbádé fún àwọn èèyàn ní ìpínlẹ̀ jọ́ngbà náà. Mo ní wọn fi lẹ̀lẹ̀ ọ̀rọ̀ ikú èèyàn ní máa kú, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pé tó ti wá gbádé fún pé kọ́gbà kọ́ máa dádé, ṣé bàbá ò ní fọwọ́ sí àbí gbogbo ọba tí ń bẹ ní Ọ̀ṣun State wọ́n fọwọ́ sí kó tó di pé èèyàn ó pé òun jẹ́ aládé ní ilẹ̀ ti Ọ̀ṣun yìí àbí ilẹ̀ Yorùbá? Wọ́n bi wọ́n léèrè, ìran rẹ̀ mélòó ló ti dé adé rí níbi tó ti wá lọ́hùn, sọ́ba ni wọ́n abẹ́ni tí ó máa ba ìlú jẹ́, tí ó máa ba ọba jẹ́? Irú àwọn eléyìí ọ̀bọba jẹ́ ni wọ́n. Nígbà tí ìran wọn kan ò dé adé rí, tí ìran wọn bá dé adé, yóò tún adé sí, yóò sì máa tún àwọn nǹkan sí. Ẹni tó sì lóun wá gbádé fún un náà, só náà wá tún wò sí, só tún wò sí, ó ń bà wò jẹ́ ni. Tó bá fi ní ilé àgòrò nísìn, yóò pé kẹ́nìkan kó joyè àgòrò sàlẹ̀, kẹ́nìkan jẹ́ tòkè, Olùkọ̀tún kó jẹ́ bí èèyàn méjì mẹ́ta Lórí oyè kan tí ọba bẹ́ẹ̀ tó sì jẹ́ pé òǹkálùkù ti nípìnlẹ̀ tiẹ̀.
lórí oyè kan. Ẹ bá mi, ẹ má bínú. Àwọn àjẹgbodò náà wọ́n máa ń wá Ẹni kúnra díẹ̀díẹ̀ ni.
ẹni kúra.
Ṣé ẹ ti rí kékeré ni ọ̀rọ̀ ti bí yẹn? Eléyìí gangan ló wù mí kó sálẹ̀ sí mi lójú. Bá mi ṣé bá mi ṣé ẹ bá mi organize bí mo ṣe lé méjì tàbí mẹ́ta nínú àwọn, kódà kó jẹ́ méjì péré, kódà kó jẹ́ yọkan mo nínú àwọn baálẹ̀ tó dákọ̀ yẹn gangan.
Ẹ rí baálẹ̀ jagun, àwọn bàbá tí wọ́n tẹ jagun dó, alágbára ni wọ́n, tí wọ́n sì jẹ́ èèyàn tó lókìkí, tó sì tó dáa. Bí tọ́lọ́run fi egbòogi dá wọn tó fi dá wọn lójú tó, bí wọ́n bá ń lọ ilé èlùbọ́ téèyàn máa ń ṣe gbogbo nǹkan tó iṣu ni wọ́n kó nǹkan wọn dàálẹ̀ ni, kò sì sẹ́nìkan tó lè dédìí ẹ̀.
Olúwa o.
Ibi tóun ń pè lájàgbà tó ní wọ́n ní káwọn máa kó bọ̀ wá, irọ́ lọ́pàá. Bàbá àwọn jagun òun ló fi bẹ̀ dá ọjà lọ́wọ́ á sọ fún un pé tọ̀ pé ńgbà tí wọ́n wà lájàgbà gbó, ó ní kí mọ́yàlà kọ́ máa bọ̀ wá. Bàbá tí ń pé Ọdẹ́túndé, Ọdẹ́túndé ń bo lọ́dẹ́túndé wà, mọ́yàlà ni ó dé Ibẹ̀ òun kó tó kan bàbá ti àwọn Démọ́lá kí ni Ògúnmọ́lẹ́dé.
ibẹ̀ yẹn.
Bóyá ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tí ń sọ tí ò yé ọmọ kékeré ni mí ìdí ni. Bàbá mi Sàláwù lọ kọ́kọ́ kọ́lé sí Àjàgbà ńbẹ́ńbẹ́ dàárọ̀ yìí. Mo ya fọ́tò ẹ̀ pamọ́ torí ọ̀rọ̀ náà ni. Tí a bá ti ń lọ nísìn, tí a ń bọ̀ láti wókè lápá ọwọ́ ọ̀tún, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ transformer store kòkó tí bàbá mi kọ́kọ́ kọ́ bẹ̀ nù nígbà ayé ní alájà gbàngàn.
nílùú yẹn
Mọ wá àárò mi ni wọn, àwọn tí wọn là ń jọ jẹ́bi ni wọ́n sọ wọ́n di nǹkan tí wọ́n tó náà wá ń dá kọ́ tí ń sọ̀tàn tí ò yẹ kó jáde lẹ́nu rẹ̀. Àníjagun ló pè wọ́n wá pé kí wọ́n wá, òun ti dá ọjà bẹ̀rù ni wọ́n fi débẹ̀ tí wọ́n pé ọmọ ọba lókè odò, ẹ ti ẹ dàgbà, ẹ ti dàgbà dà káwọn ò tó débẹ̀. Ọ gbàgbé ìpìlẹ̀. Jagun ló ní gbogbo bẹ̀ tó yìí jẹ́ pé jagun ní fi bẹ̀ fún àwọn èèyàn.
Àwọn èèyàn.
Mọ wá àrò mi ni wọ́n.
Ẹ bá mi o, torí ó máa wù mí, mi máa di kí n dúró díẹ̀. Ó máa wù mí torí mo fẹ́ interview àwọn baálẹ̀ yẹn. Mo fẹ́ káwọn ayé ọmọ bọ́yẹ̀ yẹn lẹ̀ ń parọ́ ni, bọ́yẹ̀ òun ló ń parọ́ ni. Ṣé rí, téèyàn bá ta, ó yẹ kéèyàn ó tọ̀. Èyí tá a bá tọ́, tá a bá tọ́, yóò dẹ̀ràn dé. So n tó lè mú mi wá béèrè ìdí yẹn, ó wá ó wù mí kẹ́ bá mi organize bí mo ṣe lè rí wọn. But àwọn ìbàjẹ́ kan, ìbàjẹ́ méjì náà, àwọn tó dá.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ rí wọn. Èmi ni mo fi baálẹ̀ Ẹlẹ́wùdú, èmi mo fi jẹ baálẹ̀ Jagun, èmi mo fi jẹ baálẹ̀ Olúpọ̀ Ọ̀fà, èmi mo fi jẹ.
Àwọn tó ń dárúkọ náà.
Baálẹ̀ Olúpọ̀ ńlá lọ́hùn, èmi ni mo fi jẹ.
Àwọn tó ń dákọ náà nù.
Baálẹ̀ Tìtánkókà, èmi mo fi jẹ.
Gbogbo àwọn tí ó dà pé tọ̀ pé wọ́n jẹ́ àlùbáríkà wọn, èmi Olúwo Òkè ni mo fi wọ́n jẹ. Ṣé baálé a máa fi baálẹ̀ jẹ baálẹ̀ ni?
Ẹ̀yìn tó ń gbọ́ yẹn rí o.
Baálé a máa fi baálẹ̀ jẹ baálẹ̀. Ńgbà tẹ́lẹ̀ wùdú fẹ́ jẹ, àwọn ọmọ ọba níwò sọ pé tọ̀ pé ẹ gbọ́dọ̀ jẹ baálẹ̀ lọ́dọ̀ alájàgbà, baálẹ̀ ni o, ọmọ ìyá yín bẹ́ẹ̀nbẹ́ẹ̀ òní kò fi ń jẹ baálẹ̀ o. Tóun wá ń ka tí ò yẹ kó kà mọ́ wá ro tí ò tó ń gba alágbà tó bá sì fẹ́ mọ́ tó fẹ́ kọjá yìí yóò pé ẹni tó gbóko fún un.
Bẹ́ẹ̀ ni, ó lè lábúrò òun ni. Ẹ jọ sà, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ mọ̀ rí mi bí ẹni tó ń díjà sílẹ̀. Mi ò kì í ṣe ẹni tó ń díjà sílẹ̀ rárá rárá, ṣùgbọ́n mo jẹ́ ẹni tó nígbàgbọ́ nínú pé a máa to ìtàn yìí bó ṣe yẹ ká tó. Gbogbo yín lẹ dẹ̀ mọ̀ ọ̀rẹ́ mi tí àjọ máa ń gbé náà wojú ara wa. Ọdún kò tí ì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mò ń sọ sí láti ọdún yìí, tó mọ̀ pé kò sí kankan tó lè sọ pé kò rí bẹ́ẹ̀. So ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn náà jọ ń tira wọn, tí wọ́n wá fẹ́ ti àwọn kọlu bàbá Olúwo Òkè, torí pé amolúwo Òkè, amolúwo àtẹ,
Olúwo òfin,
amolúwo òfin, àmọ́ Olúwo ti bẹ̀yẹn, Olúwo mẹ́rin mẹ́rin la mọ̀ tí wọn kì í ṣe ọba kékeré nílẹ̀ Yorùbá. So bọ́bá dẹ̀ ti wá di pé ẹnìkan mọ̀ tí ẹnìkan lu ẹnìkan yẹn, kàkà kíkí ni wọ́n ṣàkápò ẹ̀kọ́ kálukú ọ̀sọ̀ lòdì ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Mo fẹ́ fi mú fínlẹ̀ kí n rí òkodoro ọ̀rọ̀. Bàbá mi dẹ̀ ti láwọn bá mi ránṣẹ́ pé àwọn baálẹ̀ yẹn tí ó dárúkọ pé baálẹ̀ ọ̀dọ̀ òun, ọ̀ndà àwọn ni wọ́n, so that tó bá di lọ́jọ́ ọ̀la, àwọn ọmọ ò ní bá ìtànkìtàn yẹn tóun bá pa bó ṣe pa yẹn, táwa kan dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀, tá a dẹ̀ sọ̀rọ̀ jáde ń táwọn ọmọ ọmọ wa ọmọ dé bá lórí àtẹnu. Ṣùgbọ́n tí wọ́n bá ti wá rí tiẹ̀, tí wọ́n rí àwa tá a wá tọ́ sọ́nà pé ọ̀rọ̀ tó sọ yẹn ò rí bẹ́ẹ̀ yẹn o, ó jìnnà sóòótọ́ o, àwọn yẹn mọ̀ pé ńgbà tó sọ, wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀, pé irọ́ ló pa nìyẹn. So bá mi, ojú òní tì yín, Ọlọ́run Olódùmarè á bá mi lọ́ra ẹ̀mí yín dáadáa. Bó tilẹ̀ jẹ́ pé mo gbọ́ àwọn nǹkan kan náà lórí Olúwo, ṣùgbọ́n ń wà ń mọ̀ọ́mọ̀ wá béèrè yẹn lọ́wọ́ yín ni mo fẹ́ ká yanjú eléyìí tó ń bẹ ńlẹ̀ yìí ná, torí pé ìdá ní òpèrà rẹ̀ lẹ́rú.
Bẹ́ẹ̀ni.
So ká kọ́kọ́ yanjú eléyìí tó ń bẹ ńlẹ̀.
Ọmọ ọkọ òsì ní yọ ọmọ àlè òsì ní wọ ọmọ àlè.
Bẹ́ẹ̀ni, kẹ́nìkan mọ́ ti Kẹ́nìkan mọ́ ti ẹnìkan wá gbọ̀n yẹn. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n máa jókòó díẹ̀ tí bàbá ó fi bá mi ránṣẹ́ pé àwọn baálẹ̀ tí màá kàn gbọ́ gbólóhùn kọ̀ọ̀kan lẹ́nu wọn pé ọ̀ndà, ẹ dákun, ọ̀ndà ta lẹ wà ní, ọ̀ndà ta ni baálẹ̀ tiyín, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ baálẹ̀, ọ̀ndà ta lẹ wà, ọ̀ndà ọba wo lẹ wà, ọba wo ló fi yín jẹ baálẹ̀ síbi tẹ́ wà. So tí n bá rẹ̀ ti gbọ́ yẹn, inú mi á dùn. So ẹ jẹ́, ẹ dákun, ẹ fún mi ní ìṣẹ́jú bíi mélòó kan kí bàbá mi fi bá mi ránṣẹ́.
Mo fẹ́ fi ọ̀rọ̀ kan kún ọ̀rọ̀.
Ok sir.
Ọ̀rọ̀ tí òun sọ tó ní kò sí ọba míì nílẹ̀ Ìwó mọ́, pé àfi Olúwo nìkan, ẹnu rẹ̀ ń gbára wọn ni.
Àwọn náà
òkúta sẹ́nu. Gbogbo àwọn tí wọ́n jẹ́ baálẹ̀ dọba, wọ́n fẹ́ kọ́rọ̀ bẹ́ẹ̀ lómi, ṣùgbọ́n mi ò ní sọ, torí ẹni tí ò tọ́ mi, mi ò ní tọ́. Ẹni tó bá tọ́ mi ni màá sọ̀rọ̀ sí. Ń bọ̀ jẹ́ pé tọ̀ pé ìrántí ẹ̀ wọn ò dádé rí. Ẹni tó sì wàá gbé fún wa, òun náà mọ̀ tún máa dé tó wàá gbé fún wa, tó ń pé tọ̀ pé òun gbé fún wa. Ẹ tá a bá wò lọ, tá a wò nílẹ̀ Ìwó, èèyàn méjì mẹ́ta náà ni, mẹ́ta ni wọ́n lọ́kọ́ lọ kó tún lọ rí tún béèrè. Tá a bá pẹ́ lẹ́ẹ̀kínní tí wọ́n tó dé adé, Olúwo ló fún un. Ẹlẹ́ẹ̀kejì, Olúwo ló fún un. Ẹlẹ́ẹ̀kẹta, Olúwo ni ó jẹ́ ẹni tó fún un. Ohun tó sì ń sọ̀rọ̀ lé lórí, èméjì òkú lè jálága papọ̀. Nígbà tọmọ ìyá mi, òun jẹ́ ọmọ ìyá mi kọ̀ọ̀kan, bọ́mọ ìyá mi bá wá dáa, ṣé ń pètò pé kí n bá tiẹ̀ jẹ́ ní àbí ń pètò pé kọ́mọ̀rọ̀ náà lọ. Gbogbo àwọn tí wọ́n jọ ń sọ̀rọ̀ wípé Olúwo nìkan ni ọba, 1901, 1904 ní ń bẹ lọ́dọ̀ Olúwo, ní ń bẹ lọ́dọ̀ mi. Gbogbo àwọn tí wọ́n sì jẹ́ baálẹ̀ pátá, ìwé rẹ̀ ń bẹ lọ́dọ̀ mi tí wọ́n ti dọba lónìí lọ́sùn lọ́sùn.
Olúwa o.
Tí wọ́n jẹ́ baálẹ̀, ìwé rẹ̀ ń bẹ lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi, ákàìfẹ́ tí ń bẹ lọ́wọ́ mi.
Láwọn tó ń jẹ́ baálẹ̀.
Àwọn tí wọ́n jẹ́ baálẹ̀ tí wọ́n ti dọba lẹ́yìn èèyàn 16 àkọ́kọ́ náà.
15 àkọ́kọ́, 10 lálákọ̀ọ́kọ́, àwa tá a jọba láti 1901, kò ní ìdí kí n máa sọ yìí.
Láti 1901.
1901, 1904. Ẹni tó bá sì òun ní ìsìn kò sí inú archive kankan ní èyí tí ń sọ̀rọ̀ tó wà nínú gbó tí ń sọ̀rọ̀.
Kábíyèsí, ẹ má bínú. Ṣe rí bẹ́ẹ̀ tí ẹ sọ yẹn fún àwa náà, ibi táwa náà kéré dé, ọjọ́ orí wa jẹ́ ká mọ̀ pé ìwo mẹ́rin ní ń bẹ lápè nípìnlẹ̀ṣẹ̀. Ọjọ́ orí wa bó ṣe kéré tó yìí náà, àwa náà mọ̀ yẹn. Kì í ṣe pé ẹnìkan ni ó sọ yẹn fún wa. Ọ̀rọ̀ yẹn yẹn kan mo rí pé yẹn kàn jábọ́ lẹ́nu ẹ̀ ni, torí kò lè sọ fún mi pé àwọn olúwo yòókù ọ̀ exist. Kì í ṣe pé nǹkan tó jìnnà síra wọn tá a máa ní lẹ́yìn 100 ọdún ní eléyìí wá dọba lẹ́yìn kinní kan. So ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀ bí ọ̀rọ̀ tí mo fẹ́ mọ̀ọ́mọ̀ wá béèrè lọ́wọ́ yín lórí yẹn. Ẹ yé yẹn mi, ẹ fún mi ní ìṣẹ́jú mélòó kan kí n fi dúró de, kí n fi rí àwọn, kí n fi dúró de àwọn baálẹ̀ tí wọ́n máa bá mi ránṣẹ́ sí. Ẹ káàsán baálẹ̀, ẹ káàsán sà, ṣe wà ókè sà? Àwọn ọmọ mi ń kọ́ sà? Ẹ má bínú pé a pè yín ní pé pàjáwìrì. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ rí i pé ìgbà tẹ́ dé sìn, a play nǹkan kan hàn yín tí bàbá kan ṣàlàyé, àbí ìlú ẹ̀yin méjèèjì sí nínú àwọn ìlú tó yẹ ní ẹ dárúkọ yẹn?
Ìlú wa wà ń bẹ̀.
Ẹ̀yin rẹ̀ ní baálẹ̀ ìlú yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, kí lorúkọ ìlú tí yín sà?
Olúpọ̀ Falẹ̀mí.
Bámi, ẹ̀yin ń kọ́ sà?
Jagunọdẹ.
So àti Olúfọ̀nfà àti Jagunọdẹ, ìlú méjèèjì ló wà nínú ìlú tó ní ọ̀ndà òun lọ́wọ́, àwọn sì wà ní ọ̀ndà ẹnìkan tí àti ẹ̀nẹ́dà àti máa dárúkọ yẹn sìn. Bàbá, ẹ dákun torí Ọlọ́run, abẹ́ kábíyèsí wo lẹ wà? Àwọn olúwo mẹ́rin la ní. Abẹ́ kábíyèsí wo lẹ wà? Kábíyèsí wo ló fi yín jẹ baálẹ̀ sí agbègbè yín? Ẹ jẹ́ káwọn kọ́kọ́ sọ.
Orúkọ tèmi ni Baálẹ̀ Akíbọ̀ Ọlálékan láti Olúpọ̀fà. Àwọn ọ̀ràn bàbá ti wá nígbà tí wọ́n dé tí wọ́n tẹ̀lẹ̀ dúró, abẹ́ Olúwo Òkè ni wọ́n ti tulẹ̀.
Abẹ́ Olúwo Òkè ni wọ́n ti tulẹ̀.
Bẹ́ẹ̀ ni, ká sì ń gbọ́ nítàn páwọn bàbá wa pẹ̀lú Olúwo Òkè náà jọ ṣe. Àwọn tèmi bá pààlà, mo pààlà pẹ̀lú làwó mo gbélérin àjọ wá ni, abẹ́ tèmi ni wọ́n wà. Olúwo Òkè ló dẹ̀ ní wọ́n.
Olúwa o, bàbá wa Olúwo Òkè ló ní wọ́n.
Ló nílẹ̀ ẹ̀bẹ̀ títí tó fi dé Àjàgbà, tó fi dólúpọ̀ kejì. Torí ìran tolúpọ̀, àwa máa ń dáko káàkiri ni, tá a sì máa ń múlẹ̀ káàkiri. Orúkọ wa máa ń rò wá, wọ́n máa ń pè wá ní Olúpọ̀. Kò síbi tá a dé tá a yọlẹ̀. Báwọn bàbá wa dẹ̀ ṣe sọ fún wa pé abẹ́ Olúwo Òkè òun ni àlọ́ ọ̀rọ̀ kan ní Jájàgbà. Ìgbà tó ń sọ táwa gan gbọ́, ó yà mí lẹ́nu pé baálẹ̀ lòun náà bíi tiwa ńgbà kan rí. Baálẹ̀ nígbà táwa yìí wà kékeré, torí èmi náà ti lé ní.
Ní ìyẹn ní bàbá ẹni tó
ní tó sọ̀rọ̀, èmi gan rí lórí Facebook pẹ̀lú ohun tó ń sọ. Torí èmi gan nísìnyí, tàbá ní ká mọ̀ kájọ á ti lé ní 60 ọdún. Ìgbà tóun náà sì ń sọ bóun gan, ọmọ ọdún mélòó lòun gan.
Ó yà mí lẹ́nu.
Torí gbà tí a wà kékeré, gbogbo bẹ̀ yẹn ọjà ló wà ń bẹ̀.
Ó dàbí ẹni pé kábíyèsí sọ ọ̀rọ̀ bọ́jà bọ́jà ló wà mẹ́rin náà wọ́n sọ fún mi. Ẹ jẹ́ kí n tó béèrè lọ bá mi. Ẹ lẹ́ sà, ẹ dákun, ẹ bá mi dárúkọ yín àti ìlú tẹ́yìn náà jẹ́ baálẹ̀ sí.
Orúkọ mi ní Agboola Ògúndèyí, tí mo jẹ́ baálẹ̀ Jagun.
Jagun dẹ̀ wà nù ìlú tí ẹni yẹn ń kílèmù pé ọ wà ní ọ̀ndà òun. Ṣé lóòótọ́ ni sà?
Irọ́ pátápátá ni, àti ọmọdé ṣe.
Ọmọdé ń ṣe.
Ọmọdé ṣe, torí ó yẹ kó mọ̀ tán pé àwọn bàbá kan náà túlẹ̀ fún bàbá wọn.
Bàbá ọba wo ló tulẹ̀ fún bàbá tiẹ̀?
Ń gbọ́ pé abẹ́ Olúwo Òkè láyé máa dá wà. Olúwo Òkè ló àwọn bàbá sọ fún pé tó ẹni yìí ó olùfẹ́ wa máa gbé ẹgbẹ́ àwọn ní ojú títì. Nígbà tí wọ́n la títì tán ní ẹ kórè rẹ̀ ní 1939.
39 náà.
1939 ẹsẹ̀ kò débẹ̀.
Nílẹ̀ lẹ́m̀bẹ́ náà ni.
1939.
Díẹ̀ lọ́jọ́ orí yẹn fi jà wá náà. Ah, ọ̀gá o. So baálẹ̀, ẹ̀yin náà gẹ́gẹ́ bí baálẹ̀, abẹ́ bàbá wa Olúwo Òkè lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bàbá Alálùbáríkà ni.
Ẹ jèrè. Ẹ jèrè, ojú òní tìyẹn. Ìgbà tí bàbá mi wọ́n, àwọn baálẹ̀ kan nínú àwọn tí wọ́n ní kápẹ́ wọn ni wọ́n ti lọ sí oko. So inú mi dùn pé ẹ̀yin mẹ́ta wà níbí. Ẹ̀yin méjì ẹ̀ lè ti bá mi sọ̀rọ̀ ńsìn. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹnì kẹta náà, torí mo fẹ́ káyé ó, mo fẹ́ kójú ayé ó là sí èyí tó jẹ́ òótọ́ ń bẹ̀. Bí àwọn èèyàn bá ti fẹ́ joyè kóyè, wọn á pàtàkì tán. Wọ́n á pàtàkì tán. Kò yé mi mọ́. Ẹ̀ lè balẹ̀ Yorùbá jẹ́ mọ́ wa lọ́wọ́. Ìtàn kì í gbàgbé bí nǹkan ṣe lọ.
Ó ṣe bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Àdèlè tá bá dẹ̀ wá ń wò ó ràn bàbá, tá bá ń wò ó ràn báyìí, ní táwọn ọmọ wa gbọ̀njú bá nìyẹn.
Wọn ní bá àkàtà tó ní gbogbo ìtàkìtà wọn mọ pa fún wọn ní jẹ́ kán rí tó ṣẹlẹ̀.
Mo tiẹ̀ sì máa fi àsìkò yìí tó ń rọ ìjọba àtijọba àpapọ̀ àtijọba àpínlẹ̀ àtijọba àbílẹ̀ pé kí wọ́n dá history padà sínú curriculum.
Dábẹ́.
A ti ń gbàgbé àṣà, a ti ń gbàgbé ìṣe wa. Nínú ìtàn láti mọ bá a ṣe jẹ́, ibi tá a ti wá, bá a ṣe tó, ibo kí là ń jẹ, kí là ń wọ̀. So nínú ìtàn láti máa gbọ́ àwọn òyìnbó gangan gangan gangan, nígbà tí wọ́n wá sí orílẹ̀-èdè, wọn ò bá Yorùbá ní hòhò náà.
Àtọ̀.
Lánrewájú ní kó lórí ó tó dirí láti dúró ẹwà fákòkọ, kí print ó tó délé ayé làwọn bàbá ìyá wa ti ń lé láàlì.
Tó lé lálẹ́ bẹ́ẹ̀ ni.
Ah, ṣé bí bọ́tọ̀nà ìyá wa fi kún nígbà yẹn tí
Lè fi dán gbẹ̀rín.
So mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá, ojú òní tí yín sá.
Ṣé gan.
Ẹ ṣé gan. Màá tún màá sá.
Ó ní ẹkú rìn.
Yes sir, yes sir, ẹ ṣé gan sá, ẹ ṣé, mo dúpẹ́ sá. So yes sir.
Gẹ́gẹ́ bí àfikún, torúlúpọ̀ kejì tó súnmọ́ Àjàgbà yẹn, ìran bàbá kan náà ni èmi àti baálẹ̀ kejì. Agboolé kan náà jọ ni wá. Àwọn múlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, èmi máa mú tèmi lẹ́gbẹ̀ẹ́ òsì mi.
Ẹ sì lè sọ́dọ̀ lórúkọ àwọn yẹn pé àwọn náà ilẹ̀ wọn tán mú yẹn náà ọ̀ndà bàbá wa Olúwo kì í.
Àwọn náà, Olúwo kì í ló tulẹ̀ fáwa, àwọn là ń fún sàkọlẹ̀ láyé ìgbà tí wọ́n máa ní wọ́n ń fún wọn ní owó pọ̀nkan eléwúro, báwọn bàbá wa ti máa ń sọnù.
Olúwa o, Olúwa o.
Bó o ní baálẹ̀ bí irú tiwa kẹwàá lọ́la nísìn, kọ́lọ́ ń fún bàbá wa lẹ́mìí gúnmọ́ àtàláfíà, kí ìlú náà rẹ̀ tún máa gbòòrò sí i, kó wá dé mi ládé, kó náà fún mi lọ́yìn ọ̀pá àṣẹ.
Àmín. Ẹ kẹwàá lẹ́ẹ̀ma
kí wọ́n máa sọ fún pé ẹgbẹ́ lèmi àti ẹ̀, ṣé mo jìnnà sílẹ̀?
Àmọ́ bí ọ̀rọ̀ ti wá, ẹ má bínú.
Baálẹ̀.
Àmọ́ bí ọ̀rọ̀ ti wá.
Bíi tèmi tó náà wá gbadé tó wá sọ rẹ̀ di.
Àmọ́ bí ọ̀rọ̀ ti wá, ojú òní tí yẹn ṣe bá mi ẹ ṣe kí n lè bá baálẹ̀ kan náà tí wọ́n tó kù, màá wá bá ọ̀kan nínú àwọn olóyè bàbá sọ̀rọ̀. Mi ì fẹ́ kókò jù rárá. Ẹ ṣé gan, mo dúpẹ́ sà. Ẹ kú kalẹ̀ baálẹ̀, ẹ ǹlẹ́ sà. Ẹ má bínú pé bàbá wa ránṣẹ́ pè yín lójijì. Ọ̀rọ̀ kan ni ó ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín àti baálẹ̀ ìlú tẹ́ ẹ jẹ́ gan.
Orúkọ mi ni Masudi Àdìsá Aságídìgbì, baálẹ̀ Olúpọ̀.
Baálẹ̀ Olúpọ̀.
Baálẹ̀ Olúpọ̀.
Ẹ ṣé.
Ẹ̀dọ̀.
Olúpọ̀ wà láàrin àwọn baálẹ̀ kan tí ẹnìkan sọ pé ó wà lọ́ndà òun, kì í dẹ̀ ṣe bàbá wa Olúwo Òkè ló sọ. Mo wá ní kí n béèrè, ṣé bàbá ẹni yẹn ló tulẹ̀ fún yín ni àbí bàbá wa Olúwo Òkè?
Mi baálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa kábíyèsí bàbá wa Olúwo Òkè ní a tulẹ̀ fáwa, òun ni a sì fún mi ní baálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọbẹ̀ rẹ̀ abẹ́ bàbá Olúwo Òkè ni mo ti jẹ baálẹ̀.
Kí lẹ wá rò pé ẹni yẹn sì lè máa kílèmù pé ọ̀ndà òun lẹ́wà? Mo sá rò pé yín náà sáà ti rí kinní yẹn.
Mo ti ń gbọ́, mi ò rí, ṣùgbọ́n nǹkan tí mo kàn rí ni wípé ká má bóyá lórí kinní kò ẹnu ẹ̀ ń palá ni. Kò sí ọba kan tó, kò sí ọba kan tó ṣáájú Olúwo Òkè bí.
Olúwa o.
Òun tí ń sọ̀rọ̀ baálẹ̀ ni.
Baálẹ̀ ni.
Bàbá rẹ̀ tí ó kọ́kọ́ jẹ tó kú, baálẹ̀ gan-an ló ń gan wà tí mi jẹ baálẹ̀.
Bàbá rẹ̀ tó kú.
Tó kú.
Baálẹ̀ ló wà tẹ́yìn tẹ́yìn fi jẹ baálẹ̀.
Ipò baálẹ̀ ló wà Tí mi jẹ baálẹ̀ as 14 years tí mo jẹ baálẹ̀ báyìí. Ipò baálẹ̀ lòun yẹn, bàbá rẹ̀ tó kú ọwọ́ àrẹ̀mọ lòun, àrẹ̀mọ ní àtún fi sórí oyè.
Ńgbà míì náà, téèyàn bá ti ṣẹ́ bùrù, téèyàn bá dẹ̀ rí iṣẹ́, èèyàn máa ń ó máa ń gún èèyàn náà. Kò sẹ́ni wọ́n ó gbégun ẹṣin tí ò ní sọ̀pàkọ́ lùkì. Àwọn náà èmi kàn fẹ́ ká put ká kí history ká tún ṣe, ká tọ́ history sọ́nà.
Sáà láàyè àti rọra sọ̀rọ̀ díẹ̀.
Ẹ lè sọ díẹ̀ díẹ̀ torí mi fẹ́ kó gùn.
Torí gbogbo agbára tí oní ayé alájàgbà tí ń ṣe yẹn, òun kọ́.
Òun kọ́.
Òun kọ́. Nígbà tí bàbá fi èmi jẹ baálẹ̀, bàbá rẹ̀ tó náà wà ń baálẹ̀, ó wá tún wá fẹ́ nìkan jẹ baálẹ̀ lọ́dún karùn-ún tèmi ti jẹ baálẹ̀. Bàbá pé bàbá ẹ̀ ní kéèsì, wọ́n pè lẹ́jọ́ lórí ọ̀rọ̀ yìí. Èmi náà pé ọmọ tí wọ́n fi jẹ kínní lẹ́jọ́, a sì wíìn. Bàbá wíìn ní alájàgbà lọ́dún náà, èmi náà wíìn ní ọmọ tó fi jẹ.
Tó fi joyè sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín.
Tó fi jẹ ọ̀nà Ọlọ́run jẹ baálẹ̀.
Ẹ fi jẹ Baálẹ̀ tó ń fi yàn jẹ baálẹ̀.
tó ti bá ní ipò rẹ̀ ti pẹ́. Ẹ wọ́n tún á lóun tún fi jẹ baálẹ̀. Baálẹ̀ méjì ọ̀ wà ní òlu kan. Ìwé kóòtù sì ń bẹ lọ́ọ̀ mi, wọ́n ń bẹ lọ́ọ̀ bàbá tá a fi wíìnì, kò sí ìdájọ́ wà.
Wọn ò dẹ̀ àpì.
Wẹ́ wà wọn àpì àrí àpì So gbogbo nǹkan yìí, ọ̀rọ̀ wà ń bẹ̀.
wọn ò pẹ́jọ́ ọkọ̀ tẹ́mi lọ́rùn. Bá mi ojú òní tì yín, nítorí pé mi fẹ́ kí fídíò yìí ogún jù. Nǹkan tí mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn.
Olúwo òkè ni o.
Àwọn yòókù náà, nígbà tí n bá tó wá ń jọ mi, àá máa gbọ́rọ̀ lẹ́nu. Ṣùgbọ́n nígbà tá a bá gbọ́rọ̀ lẹ́nu ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta, nínú tẹ́nìkan sọ wípé apá òsì wọn wà, táwọn mẹ́tẹ̀ẹ̀ta lè fẹnu ara sọ pé èmi ò sí lápá òsì o, apá ọ̀tún ni mo wà o. Ṣe mọ̀ pé ìyẹn náà ó ti clear tó, ó ti clear tó. Ó lè jẹ́ pé bàbá sọ pé àwọn fẹ́ kí n kó lóye àwọn kan sọ̀rọ̀ bí ìṣẹ́jú 3. Bá mi, ẹ ṣe ojú òní tì yín. Ẹ má bínú pé kábíyèsí ránṣẹ́ pé yín pàjáwìrì pé kí wọ́n bá wà lórí ààfin, kí n lè láǹfààní àti béèrè ọ̀rọ̀ yìí ni.
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.
Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi tó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ mi ò yí padà, Jídé Kòsọ́kọ́ náà ni mo ṣì ń jẹ́. Ẹ kí ni mo wá tún gbé dé báyìí o? Ètò ìgbẹ́jọ́. Ẹ ò ń bí mi, kí ni ètò ìgbẹ́jọ́ wà fún? Ètò ìgbẹ́jọ́ as pronounced gẹ́gẹ́ bí èdè olóyìnbó. Ṣé mọ̀ wípé oríṣiríṣi àwọn nǹkan ló máa ń rú wa lójú láàrin inú ilé, tó máa ń dìjà, tó máa ń dogun, tó máa ń dọ̀tẹ̀, tó dẹ̀ jẹ́ wípé tí a bá fi ìmọ̀ tàwọn bàbá wa ṣe, èyí tó lóyìnbó ń pè ní native intelligence, tí a bá apply ẹ̀, ó di dandan kí a rójútùú sí ọ̀rọ̀ tó ń kọ gbogbo wa lóminú àbí tó ń dájà sílẹ̀ láàrin wa. Ètò ìgbẹ́jọ́ ó ti wà báyìí o lórí Ṣòkòtì tẹlifíṣọ̀n. Ètò ìgbẹ́jọ́, ẹ jẹ́ kí àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn kí wọ́n bá wa dá sí i. Gbogbo nǹkan kọ́ la gbọ́dọ̀ máa fà ní fìtìnọ́tì, la gbọ́dọ̀ máa fi òfin ìbòdè. Native intelligence, àṣà àti ìṣe àwọn bàbá wa, ẹ jẹ́ ká máa ti bọnú àwọn ọ̀rọ̀ wa ká lè fi máa lójútùú sí púpọ̀ náà. Ẹ wo ètò ìgbẹ́jọ́, ẹ lọ sí Ṣòkòtì tẹlifíṣọ̀n, ẹ like, ẹ comment, ẹ share, ẹ ṣe gbogbo nǹkan tó bá yẹ kẹ́ ṣe láti stay glue on ètò ìgbẹ́jọ́ on Ṣòkòtì tẹlifíṣọ̀n.
Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ má bínú, mi ò fẹ́ dá yín lágara, torí ẹ̀ ló jẹ́ máa ṣe kínní ní ojú kan náà yìí pé kí n sá tètè kó gbogbo ẹ̀ papọ̀. Balógun wà níbí àti ọ̀tún balógun. Ẹ wo ipò ọ̀tún àti balógun nínú ìlú. Mo fẹ́ káwọn náà fẹnu rọra bá ọ̀rọ̀ yẹn, kó má jẹ́ pé bàbá mi nìkan ni wọ́n sọ nínú ọ̀rọ̀ yẹn. Bàbá, ẹ ti rí bọ̀bọ̀ tó ń kílèmù àwọn baálẹ̀ kan tó wà ní ọ̀ndà bàbá wa Olúwo Òkè. Ẹ dákun, ẹ jẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀yin. Kí lẹ ti rí sísá? Kí lẹ rí sísá?
Ọlọ́jẹ́ mi ní ogun jìbìtì ní.
Jìbìtì ní.
Jìbìtì ní. Torí láti sòdodo, Gbogbo Olúwo Òkè lọ́ba àkọ́kọ́ ní gbogbo tí jẹ́ ilẹ̀ Ọlọ́ọ̀lúwa tí ẹ̀dẹ̀ tí dẹ̀wà from National Archive pé Olúwo Òkè ọba ni tí wọ́n ti gbọ́. Wọ́n ní bí kú bá wọ̀ kújà máa parọ́ mọ́ òkú ọ̀run o.
Wọ́n ní bí kò bá ń wúyàn, kéèyàn parọ́ mọ́kú ọ̀run.
Ẹ máa parọ́ mọ́ òkú ọ̀run o. Mo gbọ́ lórí àwọn bàbá wa Olúwo àná, bàbá wa Tádé ṣe, tá a bá rọ̀bà tó máa jù yín lọ lórí ilẹ̀ wo lọ́dọ̀ Olúwa yẹn nìkan kan lórí ilẹ̀ wo, ọba yẹn akọ́ mú tàkàwá tó fi jù mí lọ ni o.
Olúwa o.
Yes.
Olúwa o.
Tí n bá parọ́ èmi.
Wọ́n sọ bẹ́ẹ̀ yẹn fún bàbá.
Bàbá wa Olúwo.
Òkè.
Olúwo Òkè wọ́n wà ń bẹ́ẹ̀ kiri pé wọ́n ní wọ́n tá a bá rọ̀bà tó bá máa jù yín lọ, ọba kan lọ́fẹ́ nu ẹgbàrá wọn ńgbà náà lọ́hùn tí tó ń tẹ̀ tó tẹ̀ sí tó san dé. Lágbájá, ah, Olúwo ẹgbẹ́ bàbá mi ò kí òjú lọ, mi ò lè kójú yín lọ, ṣùgbọ́n lórí lọ́dọ̀ Olúwa yín ẹnìkan kan lórí ilẹ̀ Ìwó yìí, lórí ilẹ̀ Ìwó ìran, lórí gbogbo tí jẹ́ ilẹ̀ Ìwó yìí, tá a bá rọ̀bà tó máa jù yín lọ, ọba yẹn akọ́kọ́ mọ́ tàkàwá tó fi jù mí lọ ni o.
Olúwa o.
Tá a bá rọ̀bà tó jù mí lọ lórí ilẹ̀ Ìwó yìí, bàbá àjẹkọ̀bà náà jù yín lọ, ẹ̀rín la ní kó mẹ́jọ náà. Kẹ́nìkan wá pé bó ní tó ti jẹ́ kókó kókó ọ̀sára àrùn aṣọ́gbọ́nú ni o.
Àwọn náà àwọn Bàbá, ìròmí tí ń jó lórí omi ẹ olù rẹ̀ ń bẹ́ ń sàlẹ̀.
Aṣọ́gbọ́nú pátápátá ni. Ẹnìkan ló ń lù, Olùkan lù fúnra.
Ẹ jẹ́ ń bèrè lọ bàbá mi, bàbá Balógun ọ̀tún, bàbá ọ̀tún, bàbá ọ̀tún, ẹ bàbá Balógun ni mo bá sọ̀rọ̀ ẹ, bàbá ọ̀tún ni ẹ, bàbá ọ̀tún, ẹ dákun, kí lè rí sí ọ̀rọ̀ yẹn torí Ọlọ́run?
Ìsọkúsọ ni.
Ìsọkúsọ ni.
Ah, ní gbogbo ọlá Olúwa ẹ̀, Olúwo Òkè ni kábíyèsí o. Ní tí wọ́n ń pè ní wò ó, àwọn olúwo mẹ́rin ní wà.
Bẹ́ẹ̀ni.
Tí kálukú dẹ̀ di ààyè rẹ̀ mú.
Tí gbogbo ọmọ káàtó òjìrì mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ gbogbo àyòkù tí wọ́n fi pé wọ́n jọba látòrí baálẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò ṣe baálẹ̀, wọ́n gbádéwọ̀lú ni.
Àwọn gbadé.
Wọ́n gbádéwọ̀ gbogbo ibi tí wọ́n wà ní àwọn ọba mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Kẹ́nìkan á sọ pé wọ́n fi ń jẹ baálẹ̀ látòrí baálẹ̀ torí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n á fún un ní adé. Wọ́n á máa sọ pé ẹnìkan pé ní gbogbo ọlá Olúwa, number one lolúwo Òkè. Gbogbo ọlá Olúwa, kò sọ bá tó tún wà níwájú wọn mọ́ àfàwọn tí wọ́n wà lábẹ́ wọn títí dé Jìgbò ni o. Gbogbo òwò là ń pátápátá
Olúwa o.
Àwọn olúwo lónìí, kò sẹ́lòmíì àfàwọn tí wọ́n fún láyè.
Olúwa o.
Alájàgbà tí wọ́n ń sọ̀sọ́kúsọ tí ń sọ pé kìnní jagun ní èmi, ọmọ jagun ni mí. Bí wọ́n bá fẹ́ kọ́lé lájàgbà bẹ́ẹ̀ yẹn, tí wọn ò bá bá baálẹ̀ jagun sọ, wọn ò tó lé kọ́.
Wọn tó lé kọ́.
Ẹgbẹ́ ọ̀hún yẹn lẹ́ nígbà tá a bá wọn tọrọ àyè lọ́dọ̀ kábíyèsí ló wo pé ẹgbẹ́ ọ̀hún la fún wọn.
Olúwa o.
Gbogbo ibi tí wọ́n kọ́lé, àwọn tí wọ́n kọ́lé nìsín lájàgbà pé kẹ́nìkan wọ́n wà rí baálẹ̀ jagun kẹfà wọn láyè.
Kan tó kọ́lé.
Bẹ́ẹ̀ ni.
Olúwa o, Olúwa o.
Bó ṣe ní mo sọ fún yẹn.
Láàmì, ẹ ṣe, ojú òní tì yín. Ẹ̀yin èèyàn mi, ṣe rí i pé ó pàkàṣọ, ìtànkìtàn ti ń pọ̀ ní ilẹ̀ Yorùbá. A dẹ̀ ní láti máa correct ẹ̀ díẹ̀díẹ̀. Mo dẹ̀ fẹ́ bẹ̀ ìjọba. Ntíjọba wa ń dálẹ̀ pọ̀ o, ó ń pọ̀ o. Ó máa ń dùn mí bó ṣe jẹ́ pé àwọn gómìnà ni wọ́n ń fọba jẹ. Èmi èrò inú ara mi lèmi ń sọ yẹn. Ó máa ń dùn mí gan torí pé olóṣèlú side tiẹ̀ ni ó dì mú. Kì í ṣe pé wọn ó jókòó pé ta ló tọ́. Irọ́ o. Ìgbà tẹ́ tiẹ̀ ti máa ń ra certificate fún ọmọ primary six kó wá contest the election, ṣebí tó wù yín ni, tó wù yín nìyẹn. Tí sọ pé yín lẹ sọ pé loyalty should be 100% or not at all. Téèyàn bá ti loyal sí yín 100%, kì í ṣe èèyàn. So ẹ ṣe rí, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ó ní ìtọ́kasí lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń yan ọba. Ó dẹ̀ ti ń ó ti àwọn nǹkan yẹn ti ń wọ́ wa ńlẹ̀ ń sìn. Ní last year, odidi ọba mẹ́ta làwọn olórí burúkú ajínigbé, bandit yẹn ní wọ́n fìbọn pa nílẹ̀ Yorùbá. Mi ò gbọ́rú ẹ̀ rí. Njọ́ tó bá ti jáde ń pè bí, kì í ṣe tí ìbọn lè pamọ́.
Bẹ́ẹ̀ni.
So.
Ṣùgbọ́n àwa fi ẹ̀sìn bójú, àwa ń ṣe gbogbo ohun tó bá wù wá lábẹ́ ẹ̀sìn yẹn. Ẹ wo èmi, ẹ mọ iye ọdún tí mo ti ń pariwo, mi sì ní yé máa pariwo, torí bí sòbíà ọba di egbò báyìí, wọn kọ́kọ́ ké sí Olúgànbí. Mo dẹ̀ gbogbo àyín bàbá wa tẹ́ ẹ jẹ́ lọ́balọ́ba náà, mo fẹ́ kẹ́yìn náà jáde sọ̀rọ̀. Orí ipò bàbá yín lẹ́wà, orí ipò bàbá yín lẹ́wà, ẹnìkan ò kì í dẹ̀ pa òun mágogo lẹ́nu. So tá a bá ń bá a lọ báyìí, ẹ̀rù ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ń bà mí o. Ẹ̀rù ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ó ń bà mí, torí tó bá pẹ́ tó bá yá, àwọn igede náà máa sọ̀tàn lé wa lórí, torí àwọn tó ti pẹ́ nú wọn wà. Tó bá pẹ́ tó bá yá, àtàwùsá àti Yíbò wọn wà sọ. Nígbà táwọn ti Yíbò tiẹ̀ ti láwọn làwọn bá wà develop Èkó, àwọn làwọn wọn develop Ìbàdàn, àwọn làwọn develop Abẹ́òkúta, kí ló tún kù? Wọn láàjọ ní ni àwọn Yíbò tiẹ̀ ti ń pìtàn pé Ifẹ̀ làwọn ti lọ. Ṣé rí ẹ̀yin ọmọ kóòtù òjire, ọ̀rọ̀ tẹ́ gbọ́ yìí, mo fẹ́ ká rọra mú sí abẹ́ ọwọ́. Gbogbo contribution tí wọn náà bá wá ní lórí bí ìjọ àwọn ọba ó sì padà sọ́wọ́ àwọn ọba, gbogbo ń tà ń pè níjọba lónìí, ìjọ àwọn ọba ni o. Àwọn òṣèlú ló dé tí gbogbo ẹ̀ dàrú. Ìjọ àwọn ọba ni àwọn tó ń pàṣẹ lónìí, àwọn tá à ń pè níjọba yẹn. So bọ́n ṣe wá gba nǹkan yẹn lọ́wọ́ àwọn ọba tí wọ́n gbé fáwọn ìjọ táwọn ọba kó jọ, ó ṣe wá ní kàyéfì o. Òun náà ni gbogbo ẹ fi ń bàjẹ́ báyìí o. Bọ́ba kan bá dìde ń sìnga pé òun fẹ́ jà, òun fẹ́ bá bandit jà, òun náà tó rò lẹ́ẹ̀mejì o, because òun náà láti ní pé yes, ìjọba tẹ̀lé mi lẹ́yìn. Gbogbo àwọn Sunday Igboho, gbogbo àwọn ọdẹ, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn OPC tí wọ́n ní agbára àti lè jáde, ẹ̀rù ń bà wọ́n torí kíjọba ọmọ bá àfojú wọn gbolẹ̀ pé ta ló rán wọn. Ẹ̀rí tójú Sunday Igboho rí, ẹ wo iye ọdún tó lò nílùú òyìnbó, ẹ wo ọdún tó lò, ẹ wo ọdún tó lò nílùú òyìnbó, tó kí ìyá èèyàn tí ìyá ẹ̀ fi kú, kò fojú kàn ìyá ẹ̀ láàyè látìgbà tó ti lọ yẹn. Ṣé irú ìyẹn náà só máa dùn mọ́ yàn nú? Mo dẹ̀ ń pariwo fún ìjọba pé ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí kinní yẹn ó bàjẹ́. Bí ó bá wá bàjẹ́ látòrí yín tó, ìtàn náà ò ní gbàgbé ẹ̀yin náà. So ẹ má bínú, ọ̀rọ̀ yìí kò ní jù báyìí lọ lónìí torí ó ti gùn díẹ̀. Ẹ rí i pé àwọn bàbá wa tí mo interview wọ́n pọ̀ díẹ̀. So mo tún wá ń fi àsìkò yìí sọ pé àwọn ọ̀rọ̀ kan wà tí mo ń bọ̀ wá béèrè lọ́wọ́ bàbá wa Olúwo Òkè ní kọ̀pẹ́ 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 kọ̀pẹ́, pẹ̀lú ògo Ọlọ́run, láàrin ọ̀túnla síjọ́ 4 ni màá fi sí. So àwọn nǹkan kan tí mo tún ń rí, tí mo ń rí àwọn tó fẹ́ẹ́ joyè kóyè, wọ́n ń pìtànkìtàn gan-an. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ wá béèrè lọ́wọ́ bàbá mi pé báwo leléyìí ṣe jẹ́ bàbá, báwo leléyìí ṣe jẹ́, báwo leléyìí ṣe jẹ́. Eléyìí kì í ṣe pé mo fi ń fẹ́ràn káàkiri, kì í ṣe pé inú mi ń dùn kí ìjà máa wáyé láàrin àwọn ọba aládé, ṣùgbọ́n ìtọ́sọ́nà lórí ìtàn wa ó ṣe pàtàkì, torí tá a bá sọ lónìí, ìtàn ni ó dà lọ́la. Ìtàn yẹn dẹ̀ ní làwọn ọmọ tí wàá máa gbé sórí. Ọlọ́run Lédùmarè yóò wà pẹ̀lú wa o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o pé ojú ò ní tì yín o. Bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà Ọlọ́run ní bá yọ yín jẹ́ o. Mo kí wa wípé ojú ọ̀fẹ́ ra kù o. Ẹ ṣeun.